Tẹ́ ẹ bá wò ó, kó tó di pé ó dolóògbé, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti lọ bá. Mo rí ọkùnrin onírùngbọ̀n yẹ̀wù kẹ̀kan tí ó lọ bá wọn níbi tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń record. Ẹni tó dẹ̀ wà lẹ́yìn ẹ̀, ó dẹ̀ mú paná dání.
Mo paná
Ó mú paná wà lọ́wọ́ ẹ̀ gbogbo.
Ṣé orin ni àwọn ọmọ yìí ń kọ àbí nǹkan míì wà nídìí orin tó ń kọ yìí?
Nígbà tí wọ́n wá síbẹ̀ yẹn tó attack ẹ̀, tó o dẹ̀ ti kọ lẹ́tà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó yẹ kí ó wá agbẹjọ́rò ẹ̀ kí wọ́n tẹ́ pẹlẹ lórí irú ẹjọ́ bẹ́ẹ̀. Torí pé òkú ò ń bá láàyè rojọ́ o.
Òkú ń bá láàyè.
Kò ń bá láàyè rojọ́ o, ó máa dúra ẹ, má jẹ́ kán pa ẹ́. Nǹkan náà ṣe ló fẹ́ dàbẹ́ ni pé ó ṣùyàn lójú lọ́pọ̀. Irú pósí tó ń lọ rà, bọ́rùn ẹ̀ ṣe wọ́, bọ́n ṣe sín.
Mi ò pẹ́ yìí náà ṣàkíyèsí yẹn o.
Aṣàkíyèsí o. Bọ́rùn ẹ̀ ṣe wọ́, bọ́n ṣe sáré lọ sín. Bí kí ló pa gbogbo wọn.
Àṣẹ jágbajàgba bákan.
A rí àwọn kan ní bóyá ṣe lọ́nà lóògùn, àwọn kan ní ṣe ni ó fara gbọgbẹ́, àwọn kan ní bóyá àwọn kan ní wọ́n attack ẹ̀, oríṣiríṣi.
Àwọn tó ń pariwo justice for Mohbad, lára wọn náà máa mọ irú ikú tó pa.
Ṣùgbọ́n kó tó di pé ó kú, gbogbo wa la mọ̀ record label tó ń bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìyà àti wàhálà àti làálàá tó rí lọ́wọ́ wọn. Tí n bá ń ṣiṣẹ́ láàárín kan, ilé iṣẹ́ tí mò ń bá ṣiṣẹ́, òun ló yẹ kó dáàbò bò mí. Tí n bá wá hùwà páǹle, irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ máa jáde pé ọmọ yìí hùwà páǹle o, ṣùgbọ́n a máa lé o, a máa dá dúró.
Kò ń ṣara wa mọ́ o.
Kò ń ṣara wa mọ́ o. Kò wá ní jẹ́ pé ó máa lọ ibìkan ó lọ kọrin. Ìṣe ni wọ́n máa ní wọ́n attack ẹ̀ lénìí. Ó lọ ibìkan ó lọ kọrin.
Wọ́n fìyà jẹ lọ́la.
Wọ́n fìyà jẹ lọ́la. Kò sí bó ṣe, ọkàn ò lè balẹ̀, kò lè fẹ̀dọ̀ lórí òróǹro.
Gbogbo àwọn ohun tọmọ yẹn ti ń pè síta, Tó rọra ń sọ, ó ń sọ, ó ń gbé ẹ̀hónú ẹ̀ jáde, but àwọn èèyàn ò gbọ́.
Àwọn ọ̀rọ̀ tó rán sọ.
Beat tó ń lọ lẹ́yìn ẹ̀ àti ijó tó ń fẹ́ jó, òun nìkan ló rí.
Àti ijó tó fẹ́ jó.
Ọmọ yẹn ti ń sọ tipẹ́. Mo wo fídíò kan of recent láìpẹ́ yìí, níbi tí Mohbad ti ń bá ẹnìkan jó bí radio producer àbí radio presenter. Shadow radio presenter yẹn yọ, but shadow ọmọ tó à ń pè ní Mohbad yóò yọ.
Nínú tá à ń sọ yìí, girlfriend ẹ̀ tí ó ti dìyàwó, ó nípa tiẹ̀ tó kó bẹ́ẹ̀. Ìyá tó bímọ tó fọmọ lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ní tiẹ̀ bẹ́ẹ̀. Bọ́n ṣe sáré lọ sìnkú ẹ̀, wọ́n ní tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn record label tó ń bá ṣiṣẹ́, wọ́n ní tiwọn bẹ́ẹ̀. Gbogbo eléyìí ló gbọ́dọ̀ ṣe àyẹ̀wò fíní. Ọ̀rọ̀ à ń múlẹ̀, à ń darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn kan. O ibi tó ń mú ẹ lọ, o ò mọ bẹ́ẹ̀, o ò rópin ẹ̀ o. O ò rí òpin ẹ̀. Torí pé ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé, tí o mọ bó ṣe ń ṣe ń bẹ̀, tó darapọ̀ pé dandan àfi kí ràwọ̀ mi kò tán, àfi kán, torí àwọn máa máa tọ́jú oríṣiríṣi bully là ń rí. Ikú ẹ̀ tí ẹ̀ wá, ó jẹ́ kí a rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí a.
Àwọn tó ń sọ pé justice for Mohbad, àwọn tó jọ ń rìn, ẹni tó ń bá yàn rìn náà ó lè ṣekú pa ni. Tá bá sọ pé náírà ni.
Sórin ni púpọ̀ nínú wọn ń kọ lọ́ ní ọ̀pọ̀lọpọ̀ owó tí à ń sọ yìí.
Pé wọ́n lè rówó tó tó bẹ́ẹ̀ ń di
Ibi tán tí wọ́n lè rówó tó tó ó tó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣàyẹ̀wò ẹ̀, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló yẹ ká máa béèrè. Tẹ́ ẹ bá wà àwọn òṣèré orí ìtàgé pàápàá, míì náà lè rówó ń di ẹ o, wọ́n lè rówó o, ṣùgbọ́n kò ní í ṣe tán bá fẹ́ sòótọ́ fúnra wọn. Ṣé bá ń ráwọn akọ̀ròyìn, à ń ráwọn tó ń kàròyìn, Iṣẹ́ kan náà lẹ́ ṣe, àwọn tó ń ṣeré orí ìtàgé, àwọn tó ń kọrin.
Iṣẹ́ kan là ń ṣe.
Tẹ́ ẹ bá ṣèwádìí ẹ̀, ẹ lọ ṣe ìwádìí ẹ̀ fínífíní, kò ní jẹ́ pé iṣẹ́ yẹn nìkan náà ń ṣe ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó.
Ẹni tí ò bá tí ì rìn ní ibì kan kò tí ì lè mọ bí fame ṣe rí. Nínú ìrìnàjò àwọn tó ń ṣeré, àwọn eré orí ìtàgé, àwọn eléré orí ẹ̀ tẹ́ oní olórin.
Tíátà,
Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó jẹ́jẹ́ lọ o. And so many things tó máa ń rí. Gbogbo àwọn ń he wọ́n níbí, wọ́n ń pè wọ́n lọ́hùn yẹn. Ẹni tó súnmọ́ wọn gan, ó ń ṣekú pa wọ́n. Ká má tí wá sọ pé ẹni tó ń bímọ.
A rí nínú fọ́nrán lórí ẹ̀rọ ayélujára níbi tí bàbá Mohbad tó ti ń lọ bẹ Naira Marley. Kárìnkápọ̀ ń gbà mí, yíyẹ kọ́ ló yẹ ní o. Ó máa ń kórè burúkú. Ẹni tó bá bá rìn ló máa ṣe ìdíwọ̀n pé ó fẹ́ yẹ o, kò yẹ o, ẹni tó bá rìn. Bàbá ò lè sọ fún wa pé òun ò rí Òun ò mọ irú àwọn ẹgbẹ́ tí ọmọ òun bá rìn.
Ohun burúkú ni wípé kí wọ́n ṣẹ́ orí ọ̀dọ́ tó ń dàgbà sókè bọ̀, àjàjà tó bá tún wá jẹ́ oníràwọ̀ ọmọ, ògo ọmọ. Ọ̀rọ̀ nípa Mohbad, gbogbo èèyàn ló gbé sẹ́nu tí wọ́n sì ń gbé kò yẹnu nítorí pé ó jẹ́ ohun tí wọ́n ń pè fún ìdájọ́ òdodo lórí ẹ̀. Ó sì yẹ kó rí bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tọ̀, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Mo kí gbogbo yín bí tẹ́ ti ń wò wá jákèjádò àgbáyé, Amẹ́ríkà ní UK ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú mi, mo ní agbọjá mòfin nílé agbára, Barrister Káyọ̀dé Akínṣọlá.
Ẹ máa kú ojúmọ́ jákèjádò nílé lóko níbi tí ẹ ti ń gbóhùn mi. Inú mi sì dùn láti wà lórí ètò lónìí.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ nípa Mohbad, mo mọ̀ pé kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ tó ń jẹ́ àjèjì sẹ́nikẹ́ni mọ́. Jákèjádò àgbáyé ni. Lọ́wọ́ báyìí, Mohbad, ìgbà tí ẹ kọ́kọ́ gbọ́ nípa ikú ọmọkùnrin náà àti àwọn ohun tí ó ń jà rìnrìn lórí ẹ̀ gẹ́gẹ́ bí àgbọ̀já amòfin, kí ni ẹ fẹ́ sọ lórí ẹ̀?
Ṣe rí, ó jẹ́ nǹkan tí ó jọ mí lójú lọ́pọ̀lọpọ̀ torí pé kó tó di pé ó dolóògbé, mo fẹ́ ní mi mọ òǹkọrin o. Mo mọ àwọn orin yẹn o, ṣùgbọ́n mi mọ̀ ẹni tó kọ nìyí. Ṣùgbọ́n ó kàn di àárọ̀ ọjọ́ yẹn, ó ti tó bí ọjọ́ mélòó báyìí tí mo kàn wà nínú ọ́fíìsì mi. Mo wá rí méjì nínú àwọn ọ̀dọ́ tó ń bá mi ṣiṣẹ́, mo rí wọn gbé ẹkún wá sínú ọ́fíìsì mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún pé kí ló dé tẹ́ ṣe ń sunkún? Wọ́n ní Mohbad kú. Wọ́n ní kí ló dé Mohbad? Pé ó jẹ́ nǹkan tó jọ mí lójú. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò pé irú èèyàn wo ni ọkùnrin yìí jẹ́, irú kí ló lè fa ikú ẹ̀, kí ló lè ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun ni mo rí sí gẹ́gẹ́ bí amòfin. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú tí ènìyàn bá ti ń dàbẹ́ ní pé ìràwọ̀ ẹ̀ ti ń tàn. Púpọ̀ nínú àwa tí a jẹ́ ọ̀dọ́, ó máa ń fẹ́ dàbẹ́ ní pé a máa ń sáré díẹ̀. Ibòmíì tó yẹ ká ti fà sẹ́yìn torí a fẹ́ kí aráyé rí wa. A fẹ́ gbìyànjú pé àfi ká ṣá máa ṣe lọ bó ṣe ń lọ yẹn. Kí ni nǹkan tí mo fẹ́ fà jáde nídìí ni pé èèyàn tó bá jẹ́ òǹkọrin, o gbọ́dọ̀ rí pé iṣẹ́ ló ń ṣe. O ò gbọ́dọ̀ máa ṣe nǹkan kan láìsí ọ̀rọ̀ lọ́ọ̀yà ẹ̀ níbẹ̀. Tẹ́ ẹ bá wò ó, kó tó di pé ó dolóògbé, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti lọ bá. Mo rí ọkùnrin onírùngbọ̀n yẹ̀wù kẹ̀kan tí ó lọ bá wọn níbi tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń record. Ẹni tó dẹ̀ wà lẹ́yìn ẹ̀, ó dẹ̀ mú paná dání.
Mú paná dání.
Ó mú paná wà lọ́wọ́ ẹ̀, gbogbo alárí ó wà lórí fọ́nrán. Nígbà tí wọ́n wá síbẹ̀ yẹn tó attack ẹ̀, tó dẹ̀ ti kọ lẹ́tà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ó yẹ kí ó wá agbẹjọ́rò ẹ̀ kí wọ́n tẹ́ ń pẹlẹ lórí irú ẹjọ́ bẹ́ẹ̀. Torí pé òkú ò ń bá láàyè rojọ́ o.
Òkú ò ń bá láàyè.
Kò ń bá láàyè rojọ́ o. Ó máa dúra ẹ, má jẹ́ kán pa ẹ́. Ṣùgbọ́n tá a bá ní ká wò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ṣe ló fẹ́ dàbẹ́ ni pé ó ṣùyàn lójú lọ́pọ̀. Irú pósí tó ń lọ rà. Bọ́rùn ẹ̀ ṣe wọ́, wọ́n ṣe sín.
Mi ò pẹ́ yìí náà ṣàkíyèsí.
Aṣàkíyèsí o. Bọ́rùn ẹ̀ ṣe wọ́, wọ́n ṣe sáré lọ sín. Bí kí ló pa gbogbo wọn?
Bákan.
A rí àwọn kan ní bóyá ṣe lọ́nà lóògùn, àwọn kan ní ṣe ni ó fara gbọgbẹ́, àwọn kan ní bóyá àwọn kan ní wọ́n attack ẹ̀. Oríṣiríṣi là ń gbọ́ lórí ọ̀rọ̀ ikú ẹ̀. Ṣùgbọ́n a fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀. Kódà wọ́n ní káwọn DSS pàápàá kan darapọ̀ pẹ̀lú wọn pé tí wọ́n bá ṣàgbékalẹ̀ yìí, àwọn ìgbìmọ̀ yìí, àwọn ni wọ́n máa ṣiṣẹ́ láti lè ṣèwádìí irú ikú tó pa á.
Darapọ̀ mọ́ wọn.
Ṣùgbọ́n kó tó di pé ó kú, gbogbo wa la mọ̀ record label tó ń bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìyà àti wàhálà àti làálàá tó rí lọ́wọ́ wọn. Tí n bá ń ṣiṣẹ́ láàárín kan, ilé iṣẹ́ tí mò ń bá ṣiṣẹ́, òun ló yẹ kó dáàbò bò mí. Tí n bá wá hùwà páǹle, irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ máa jáde pé ọmọ yìí hùwà páǹle o, ṣùgbọ́n a máa lé o, a máa dá dúró.
Kò ń ṣara wa mọ́ o.
Kò ń ṣara wa mọ́ o. Kò wá ní jẹ́ pé ó máa lọ ibìkan ó lọ kọrin. Ìṣe ni wọ́n máa ní wọ́n attack ẹ̀ lénìí. Ó lọ ibìkan ó lọ kọrin.
Wọ́n fìyà jẹ lọ́la.
Wọ́n fìyà jẹ lọ́la. Kò sí bó ṣe, ọkàn ò lè balẹ̀, kò lè fẹ̀dọ̀ lórí òróǹro. Nínú tá à ń sọ yìí, girlfriend ẹ̀ tí ó ti di ìyàwó, ó nípa tiẹ̀ tó kó bẹ́ẹ̀. Ìyá tó bímọ tó fọmọ lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ní tiẹ̀ bẹ́ẹ̀.
Bọ́n ṣe sáré lọ sìnkú ẹ̀, wọ́n ní tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn record label tó ń bá ṣiṣẹ́, wọ́n ní tiwọn bẹ̀. Gbogbo eléyìí ló gbọ́dọ̀ ṣe àyẹ̀wò fínífíní.
Àwọn kan tiẹ̀ sọ pé ó yẹ kọ́lọ́pàá kó everybody.
Ó yẹ kọ́lọ́pàá kó gbogbo àwọn tó surround ẹ̀, gbogbo àwọn ẹnikẹ́ni, torí ó fẹ́ dàbẹ̀ ní pé ìràwọ̀ ọ̀sán òun ni tọ́jẹ́ kó wọ̀ láì tójọ́. Torí tẹ bá wò, Èkó ní, Àkúrẹ́ ní, Abẹ́òkúta ní, kò sí gbogbo onílẹ̀ kóòtù òjìrè tí àwọn èèyàn ṣèwọ́de lórí ọ̀rọ̀ ẹ̀. Ó fẹ́ jẹ́ gbà tó kú, òkìkí ẹ̀ ó fẹ́ tàn, ó kàn ju ìgbà tó wà láyé lọ.
Kódà àwọn tó wà nínú ìlú àni wọ́n pè mí lọ́tùn lósì pé àwọn ọmọ rẹ̀ nìkan tó ń jẹ́ Mohbad, Mohbad.
Ó wá ṣe pàtàkì. Èyí dẹ̀ máa jẹ́kọ̀ọ́ fún púpọ̀ nínú àwọn tí wọ́n ń ṣe òǹkọrin. Tó bá mọ̀ pé o lẹ́bùn, o gbọ́dọ̀ mọ ìpele tó yẹ kó o bá ní dọ̀rẹ́. Ọ̀rọ̀ à ń múlẹ̀, à ń darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn kan. O ibi tó ń mú ẹ lọ, o ò mọ bẹ́ẹ̀, o ò rópin ẹ̀ o. O ò rí òpin ẹ̀. Torí pé ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé tí o mọ bó ṣe ń ṣe ń bẹ̀, tó darapọ̀ pé dandan àfi kí ràwọ̀ mi kò tán, àfi kan torí àwọn máa máa tójú oríṣiríṣi bully là ń rí. Ikú ẹ̀ tí ẹ̀ wá, ó jẹ́ kí a rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí a ti ẹ̀ wò ní entertainment industry. Ó ń ṣẹlẹ̀ náà nínú àwọn tó ń kọrin ẹ̀mí o, ó ń ṣẹlẹ̀ o, torí kò sí kankan nu wọn tí wọn ò ní camp àbí kákọ̀sí tiwọn.
Ó dà, ẹ jẹ́ ká tún wá mú láti bí àwọn èèyàn ń sọ wípé ọ̀rọ̀ arákùnrin tẹ̀ ń wò yìí, wọ́n ní wọ́n ń lò ní nínú ẹgbẹ́ tí wọ́n ní wọ́n ti sign ẹ̀ yẹn. Wọ́n ní wọ́n á ní kó gbé oògùn olóró. Wọ́n ní báyìí ṣe fún gbogbo wọn ni, wọ́n ní kì í ṣe òun nìkan. Wọ́n ní torí a gbọ́ tí ẹnìkan náà tó bọ́ sójú òpó ayélujára tó ń sọ àwọn àṣírí yẹn fáwọn tí wọ́n pè ní blogger, táwọn oníkálukú ń sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ọ̀rọ̀ tó sì ń gbé kò yẹ ẹnu ni. Ṣùgbọ́n nínú rọ́ díẹ̀, òótọ́ tún máa ń wà níbẹ̀. Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ ni?
Ẹ ṣé ẹ mọ̀ pé òkùnkùn tí ò bá tójú ẹni ṣú, ilẹ̀ ibẹ̀ aṣòro rìn. Tá a bá ní ká wò lónìí, mo fẹ́ lè sọ pé lẹ́yìn oil industry ní Nàìjíríà, ẹ̀ka tá a fẹ́ lè ní àwọn olówó òjijì pọ̀ sí àárín àwọn ọ̀dọ́ wa ní àwọn olórin. Ṣórin ni púpọ̀ nù wọn ń kọ lọ́ní ọ̀pọ̀lọpọ̀ owó tí à ń sọ yìí.
Pé wọ́n lè rówó tó tó bẹ́ẹ̀ ń di
Ibi tán tí wọ́n lè rówó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣàyẹ̀wò ẹ̀, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló yẹ ká máa béèrè. Tẹ́ ẹ bá wà àwọn òṣèré orí ìtàgé pàápàá, míì náà lè rówó ń di ẹ̀ o, wọ́n lè rówó o, ṣùgbọ́n kò ní í ṣe tán bá fẹ́ sòótọ́ fúnra wọn. Ṣé bá ń ráwọn akọ̀ròyìn, à ń ráwọn tó ń kàròyìn, Iṣẹ́ kan náà ń ṣe àwọn tó ń ṣeré orí ìtàgé, àwọn tó ń kọrin.
Iṣẹ́ kan là ń ṣe.
Tẹ́ ẹ bá ṣèwádìí ẹ̀, ẹ lọ ṣe ìwádìí ẹ̀ fínífíní, kò ní jẹ́ pé ṣẹ̀yẹn nìkan náà ń ṣe ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó.
Wọ́n á máa fi nǹkan míì.
Wọ́n á máa fi kó. Èmi ò sọ pé bóyá ó gbóògùn olóró, kò gbóògùn olóró, mi ì mọ̀ sí yẹn, mi ì mọ̀ ń pa ètò láàrí díẹ̀ fi múlẹ̀. Ṣùgbọ́n kò sí nǹkan tẹ́ ẹ̀ lè bá níbi tẹ́ ẹ bá ti rọ̀dọ̀ o, àwa ọ̀dọ́ á nípa lè.
Ó dà, àwọn kan wá lára àwọn tó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tá a gbọ́ tá a sì tún wò lójú òpó ayélujára káàkiri, wọ́n ń tẹnu mọ́ wípé ṣé ẹ gbàgbé pé adarí wọn yìí náà nínú record wọn yìí, ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè ni wọ́n ti sọ pé wọ́n bá ẹ̀ pé kò gbọdọ̀ wọlé mọ́ nítorí oògùn olóró tí wọ́n ní ó ń fà àtẹ́lẹ̀ tó ń gbé àti gbogbo ẹ̀ nígbà náà.
Ẹ tẹ́ ẹ bá ẹ mọ̀ pé tá a bá ní dóònà pẹnu, orílẹ̀-èdè la wà nígbà táwọn ẹ̀ka agbófinró kan tó gbé Zlatan àbí tó gbé Naira Marley.
Bẹ́ẹ̀ ni.
A wà nílùú yìí ni. Ó ṣe orin lé lórí o tó kọ kíní kan ti settle ẹ̀, kíní kan ti settle ẹ̀, tó ń dárúkọ wọn páwọn tó bóun settle ẹ̀. Gbogbo ìwé ìròyìn ló gbé ńgbà yẹn. Orílẹ̀ ayé ìlàdẹ̀ wà. Ṣùgbọ́n tá a bá ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́,
Ló fẹsẹ̀ bẹ́ẹ̀.
èèyàn àtiró wọlé, eégún àtiró jáde. Tó bá ti di pé àwọn aláàbò, àwọn àjọ tó ń mójútó gbígbó ògùn olóró, tó bá ti di pé wọ́n ti ń ṣèwádìí, wọ́n ti ń gbéèyàn léni, gbéèyàn lọ́la, a lè má fìdí ẹ̀ múlẹ̀ ilé ẹjọ́ pé irú ẹni bẹ́ẹ̀ jẹ̀bi o, torí a ti rí ẹ̀rí tó fìdí múlẹ̀. Ṣùgbọ́n tá a bá ti ráwọn orílẹ̀-èdè tó dàbẹ́ ní kan ti ní kán má wà tó náà rí ògùn olóró lọ́wọ́ wọn, orí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀, ìpinnu wọn ni.
Ìpinnu wọn ni.
Ìpinnu wọn ni.
Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ àwọn òbí, ẹ sọ̀rọ̀ ti bàbá ẹ̀, ẹ sọ ti àwọn tó súnmọ́, ìyá ẹ̀, ìyàwó ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbẹ̀ yẹn, ibo ni ẹ lè tọ́ka sí gẹ́gẹ́ bí àṣìṣe tàbí ìkùnà bàbá? Ẹ jẹ́ ká mú látòrí ti bàbá.
Màá mú látòrí bàbá.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán, a rí nínú fọ́nrán lórí ẹ̀rọ ayélujára níbi tí bàbá Mohbad tó ti ń lọ bẹ Naira Marley bí àwọn ọmọ ń ṣàṣìṣe ni o, ìṣe lọ́ bá wí o, ìṣe lọ́ ṣe o. Mo rò pé téèyàn bá lẹ́bùn, o lè kọ orin ni, bóyá kó kọ sílẹ̀, kọ́ tá à ń pè ní compose, o lè kọ orin lẹ́nu ni o. Tó o bá kánjú jù, wàá débi tó ń lọ.
Ìyá débi tó ń lọ.
Wàá débi tó Kò ń ṣe dandan kán Sign èèyàn kan.
Pé kì í ṣe dandan kán sign èèyàn kan kéèyàn tó blow.
Tẹ́ bá rọ ọmọ kan tó ń ṣe, tó ń pariwo kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, oníjọ̀gbọ̀n yẹn, kí náà gbórúkọ ẹ̀, Portable.
Portable.
Ìdààmú Zazu, ìdààmú àdúgbò. Ọ̀ lè sign ẹ̀, kò sẹ́ni tó fẹ́ sign ẹ̀, ṣùgbọ́n ó ṣe tiẹ̀ lọ. Ó máa máa ṣe tiẹ̀ lọ ni. Tó bá jẹ́ pé o ti ní ẹ̀bùn, kágbára ẹ̀ ò bá lè ká lọ́ọ̀yà pé o fẹ́ gba lọ́ọ̀yà, ó lè rìnrìn ẹ̀. Kárìnká pọ̀ ń gbà mí, yíyẹ kọ́ ló yẹ ní o. Ó máa ń kórè burúkú. Ẹni tó bá bá rìn ló máa ṣe ìdíwọ̀n pé ó fẹ́ yẹ o, kò yẹ o, ẹni tó bá rìn. Ṣùgbọ́n àṣìṣe tí mo rí lọ́wọ́ bàbá ni pé bàbá ò lè sọ fún wa pé òun ò rí àbí òun ò mọ irú àwọn ẹgbẹ́ tí ọmọ òun bá rìn. Tó o bá ti rí àpẹẹrẹ, tó o rí àmì, irú àmì bẹ́ẹ̀, ẹ̀tọ́ bàbá yẹn sọ pé ọmọ, ṣé ìwé ló fẹ́ kà àbí iṣẹ́ ló fẹ́ kọ́? Tó bá jẹ́ iṣẹ́ orin ló fẹ́ yàn láàyò, ó lè dá rìnrìn àjò ayé ẹ̀ o. Láì jẹ́ pé ìṣe ni o gbọ́dọ̀ máa bá àwọn èèyàn tó jẹ́ pé gbogbo àgbáyé ti mọ̀.
Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé wípé Yorùbá ní bàbá rẹ ní bá rìn bálà ọ̀là ìyá? Ṣé àwọn pé ìyẹn náà ń
Tòótọ́ ni, tẹ́ bá wò ó, àti rẹ́ni bálà ní abádébi tá a wà yìí o. Àti rẹ́ni bálà, torí pé òun ní òkìkí, ó ní ògo, ló jẹ́ kí gbogbo àgbáyé kán máa sọ̀rọ̀ ẹ̀ o.
Kọ́ máa báyìí.
Ẹ̀dẹ̀ wo ti lọ o, kò rẹ́yìn o. Ṣùgbọ́n tá a bá ní afẹ́ rẹ́ni bá rìn láti bálà yẹn, o gbọ́dọ̀ worú àwọn èèyàn. Bí èèyàn bá bó lórí burúkú mẹ́rin rìn, á di olórí burúkú karùn-ún. Tí bàbá ti rí i pé irú àwọn ẹgbẹ́ báyìí lọmọ òun ń lọ, kó lọ kọrin níbì kan, kó jẹ́ pé ṣe ni wọ́n attack ẹ̀ ńbẹ̀, kó lọ kọrin níbì kan, kán wá lù ú ńbẹ̀, kí nǹkan kan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àgbàlagbà tí ò bá kẹrùn sọ̀rọ̀ akẹtàn sáré.
Àwọn kan tiẹ̀ ń nàka àlébù sí bàbá wọn ní alátẹnujẹ ń bàbá yẹn, nítorí pé lẹ́yìn ìgbà tó mẹ́ẹ̀ lọ tán, ariwo pé ọmọ wọn fún ₦500,000 rí ló ń pa. Ariwo pé Davido send iye kan, iye iye báyìí lọ́dọ̀ wọn.
Ó send 2 million, 1 million lọ́dọ̀ òun.
Àwọn èèyàn ní ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ló yẹ kó máa sọ nírú àsìkò yẹn? Wọ́n ní ìdí nìyẹn táwọn fi lè sọ wípé ọwọ́ bàbá fún rẹ̀ ò mọ̀. Bóyá àwọn ará bí tó sign ẹ̀ lágbájá yìí, bóyá wọ́n ti nawọ́ owó sí bàbá ní bàbá gan ṣe wò pé ẹ já sáré palẹ̀ ọmọ ẹ̀ mọ́ ká sì.
Àgbàlagbà tó bá fẹ́ràn òdodo ẹni ò ní gbòdodo. Tá a bá ní dóònà pẹ̀lú, o ò lè rí mí nídìí ọmọ ẹ kó o pè ní ẹ̀wà. Tó o bá ti rí mí nídìí ẹ̀, àfi kó o torí ìbúwe wòlíwòwò nǹkan tá a bá jọ wò gígún nígún. Tó o bá ti rí i pé àwọn ọmọ ẹ ti ń bá àwọn ẹlẹ́gbẹ́ kan rìn, tó rí i pé ipò tí wọ́n tó ń lọ yìí, ọ̀nà tí wọ́n ń tọ̀ yìí, ọ̀nà parun ló lè já sí o. O ti gbọ́dọ̀ pàṣẹ tàbí kó o rí i pé irúfẹ́ ọmọ bẹ́ẹ̀, kó o sọ fún pé kó má bàa rú àwọn ẹlẹ́gbẹ́ bẹ́ẹ̀ rìn mọ́. Irú àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ òun nìkan tá a rí yìí o. Ṣùgbọ́n ní ti ìyá, ó ní ìdí tá a fi sọ pé ọmọ tí ojú kan bá tọ́, ẹ lè fi wé ọmọ tójú méjì tọ́. Tí kan bá ń fà sókè, kan á máa fà sílẹ̀ ni. O ò lè fọmọ́ lẹ̀ ọdún 10, ọdún 15 kó o má rí.
Ọmọ fi kọrin.
Tọ́ bẹ́ẹ̀ ni.
Ọlọ́dún 10 ó lòun rí mọ́mì.
Kó o má rí bá, kó o má rí ìyá.
Ó ní 10 years I no see mommy.
Ọdún ọdún 10, ọdún 15 ò rí ọmọ ẹ̀. Nǹkan tọmọ yẹn bá dà lọ́la, ó yẹ kán dá ẹ lẹ́bi.
Ṣùgbọ́n náà máa ń sọ̀rọ̀ lórí fídíò kan tí ó ṣe tó ń sọ pé òun kódà òun lọ sílé ọmọ òun, òun kúrò nílé ọmọ bóyá ọjọ́ kejì àbí ọjọ́ kẹta ni wọ́n dédé tó pé òun pé kinní kan. Ṣé ẹ rò pé òun àti ìyá ẹ̀ náà tún sì jọ máa ń sọ̀rọ̀?
Kó tó di pé wọ́n lè máa sọ̀rọ̀, kó tó di pé ọmọ bọ́ síta gbangba kó fi kọrin.
Kó tó di pé ògo dé.
Kó tó di pé ògo dé, kó tó lọ́rọ̀ òun ò rí ìyá òun. Ẹ rí i pé púpọ̀ nínú àwa tí a jẹ́ àwọn tí wọ́n jẹ́ obìnrin, ó fẹ́ tí mo fẹ́ rí bẹ́ẹ̀ ni pé ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tún, torí mo rántí even tí bàbá àti ìyá ò bá sí papọ̀, ó yẹ kí ìyá tó bá jọ́dọ̀ àwọn ìyá ní bàbá ní àwọn ọmọ wà, ó yẹ kí ìyá lè sapá láti gbìyànjú lórí wọn. Kó bá jọ́dọ̀ bàbá ló wà, ó yẹ kó máa lọ mójútó ọmọ ẹ lóòrèkóòrè. Torí ọmọ tí òbí méjèèjì bá tọ́, ọmọ á yàn rè ju ọmọ tójú kan tó tọ́ láì dóònà pẹ̀lú. Ọmọ tó ojú kan tó bá tọ́, bóyá bàbá ló tọ́ àbí ìyá, ẹ lè fi wé ọmọ tó jẹ́ pé àti bàbá àti ìyá ló jọ pawọ́pọ̀ ni wọ́n jọ tọ́.
Ẹ bá lè ṣàkíyèsí, ìdí nìyí tó fi jẹ́ pé àgbékalẹ̀ òfin ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba, kóòtù àti gbogbo àwọn ẹlẹ́kajẹ̀ka, wọ́n máa ń ní interest nínú nǹkan tá à ń pè ní ẹbí. Ẹbí ni ó máa ti ní ìgbédìde ògo ẹbí ti máa ń jáde. Tí a bá dẹ̀ tún máa ní ìpèníjà, bóyá ní àdúgbò, bóyá ọmọ kan yà páàlì ló yà, inú ẹbí kan ló ti máa jáde. Ṣùgbọ́n ọmọ tí ó bá jẹ́ pé bàbá ò sí nílé, ìyá ò sí nílé, wàhálà lé ní wàhálà lọ́la lọ́ máa máa mú kiri ẹgbẹ́ títì, wàhálà ló máa bí. Ìdí nìyí ló fi jẹ́ pé ó ṣe pàtàkì kó jẹ́ pé òbí kán máa ro ọjọ́ ọ̀la àwọn ọmọ. Kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀, kán wo báwo lọ́jọ́ ọ̀la àwọn ọmọ yẹn ṣe fẹ́ rí. Ká má wò pé ẹ ṣe ló bá mi jà, ó ṣe nǹkan kan, ìwà kan ló wù sí mi. Kò jẹ́ bí mo rí ni.
Ó dà ẹ, pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń pariwo pé ìdájọ́ òdodo fún Mohbad, justice for Mohbad, tí wọ́n ń pariwo lọ́tùn lósì, àwọn kan ní ẹ̀ lálá tó rókè ní lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ilẹ̀ náà ni ó padà tún já sí, pé kò sí nǹkan tí ó tì díẹ̀ jáde o. Gẹ́gẹ́ bí amòfin, ṣé ẹ rò pé bí tàwọn kan tó ti máa ń ṣẹlẹ̀ tí wọ́n máa ń pè fún ìdájọ́ òdodo, ṣùgbọ́n tí ò sí nǹkan kan tó máa ń padà tẹ̀yìn ẹ̀ yọ, ṣé ìṣe bẹ́ẹ̀ náà lè ṣe máa rí?
Ẹ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà tó ló jẹ́ pé ó jẹ́ orílẹ̀-èdè tí ọ̀pọ̀lọpọ̀ àjẹbánu máa ń wà, la máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́, bóyá láti ọ̀dọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ìwádìí ní o, tó ń jágbófinró o, bóyá títí kan ọ̀dọ̀ adájọ́, títí kan gbogbo àwọn tó yẹ kán ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ó lè jẹ́ ìdí nìyí tí àwọn ọmọ Nàìjíríà mìíràn fi ń rò pé ó máa dàbẹ́ ní pé wọn ò ní mú nǹkan kan jáde nínú ìta ń ṣe. Ṣùgbọ́n nǹkan kan lèmi ni mo mọ̀, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, wọ́n gbọ́dọ̀ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé kó tó di pé ọmọ yìí kú, ìgbà tó wà ní ilé ìwòsàn, ó sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣe fídíò ẹ̀. Ó sọ mẹ́ẹ̀ pé àwọn ọmọ kan fóun lómi mu. A rí fídíò ìgbà tí àwọn kan tí wọ́n wá attack ẹ̀. Gbogbo irú àwọn èèyàn náà gbọ́dọ̀ pè lẹ́yìn tó bá ti ṣèwádìí, tó ti gbé òkú ẹ̀ síta. Wọ́n gbọ́dọ̀ ṣe ìwádìí tó bá rá àwọn forensic experts. Iṣẹ́ wọn ni pé kán wò ǹjẹ́ eegun kankan kán ní ara ẹ̀. Tó eegun bá kán àbí eegun yẹ̀, níbo ni eegun yẹn ti yẹ̀ lára ẹ̀? Ṣùgbọ́n tó bá jẹ́ pé poison ló jẹ, tó bá sì rí èyíkéyìí nínú bóyá ẹran ara ẹ̀, wọ́n á mú lọ sí lab.
Ẹ ṣùgbọ́n wọ́n ti gbé sí báyìí.
Wọ́n gbé sí inú pósí ló wà, ọ̀júlẹ̀, kò ṣe pọ́n da yẹ̀pẹ̀, kò ṣe pọ́n ju òkú lẹ̀, wọ́n da yẹ̀pẹ̀ lé. Inú pósí ló wà kan tó sin. Aṣọ dẹ̀ wà nínú pósí. Kò sí wọ́n ṣe máa yòókù yẹn, wọ́n á rí, ó yẹ kán lè rí. Káwá tiẹ̀ sọ pé wọn ò fẹ́ mọ ìdí tó ṣe tó nǹkan tó fa tó ṣokùnfà ikú ẹ̀. Ó yẹ kí wọ́n pe àwọn tí à ń pè ní àwọn tó sign ní àwọn record label ẹ̀ tó ń pariwo lé wọn lórí. A rí nínú wọn tó lọ bá ibi tó ti ń bàjá, ibi tẹ́ kan tó ti lọ bá pé kán kúrò bí fíìmù wo lọ́ ṣe, kí lọ́ record bí. Ọlọ́pàá gbọ́dọ̀ gbèrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Kò sí bí wọ́n ṣe lè ní bóyá súnmọ́, torí mo ti rí ẹni bẹ́ẹ̀ yẹn, ó bá gómìnà Èkó ya fọ́tò, irú èèyàn bẹ́ẹ̀ yẹn. A gbọ́dọ̀, àwọn olóṣèlú wa náà, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa kẹ́kọ̀ọ́ láti di èyí, torí wípé nǹkan tí àwọn ọ̀dọ́ tí wọ́n ń sọ òun ni pé wọ́n fẹ́ wò bóyá òfin ṣì wà lórílẹ̀‐èdè, wọ́n fẹ́ wò pé ǹjẹ́ nǹkan tá à ń pè ní ìdájọ́ òdodo ṣó sì lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Mo nígbàgbọ́ pé ìdájọ́ òdodo sì lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, torí pé mo ti rí fúngbà díẹ̀ tí mo ti ń ṣiṣẹ́ amòfin yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti rí, ó dẹ̀ wá sí ìmúṣẹ. Ọ̀pọ̀ ọgbà ni à ń gbé ọlọ́pàá lọ ilé ẹjọ́, ìyẹn àjọ ọlọ́pàá tó máa gba judgement against wọn, àgbàdájọ́ against wọn. Kò sí nǹkan tá a lè ṣe tó bá jẹ́ pé ó ti di bẹ́ẹ̀. Ìdájọ́ òdodo sì wà lórílẹ̀‐èdè.
Ó dà, ẹ máa fẹ́ sáré yà lọ sínú ìbéèrè kan. Ká sọ pé oníròyìn débì kan, wọ́n ṣàwárí pé bóyá àwọn èèyàn rí orí èèyàn pamọ́. Mo fi ṣe àpẹẹrẹ ní o, torí àti irú ẹ̀kan tó ṣẹlẹ̀. Oníròyìn débẹ̀, ó fẹ́ ya fídíò náà pé láti jẹ́ ara ẹ̀rí máa jẹ́ mi sọ later, ìyẹn tó bá yá, àti láti gbé iṣẹ́ oníròyìn jáde. Ṣùgbọ́n tí ọlọ́pàá wà ń bẹ̀, tí ọlọ́pàá sì sọ wípé rárá o, ẹ gbọ́dọ̀ ya irúṣẹ́ bẹ́ẹ̀, ojú wo ni òfin fi worú èyí?
Irú bo ni wọ́n máa wà tí ọlọ́pàá máa ní wọn ò gbọ́dọ̀?
Ó ṣẹlẹ̀ pé ní agbègbè kan ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, Àwọn kan wọ́n rí orí, wọ́n ń gbéyàn pa, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwò. Nírú bẹ́ẹ̀, oníròyìn wá dé bẹ̀, ó fẹ́ ya fídíò pé kò lè kà sílẹ̀ gẹ́gẹ́ bí ara ẹ̀ rí. Ṣùgbọ́n ọlọ́pàá ní rárá, wọn ò tí gbọdọ̀ ṣe yìí. Pé ká má tiẹ̀ máa ya àwòrán fídíò gan, ó ní ojú ibi tí wọ́n lè yà ń bẹ̀, ṣùgbọ́n wọn ò gbọdọ̀ ya àwọn ibi kan. Tí àwọn oníròyìn dẹ̀ wò gẹ́gẹ́ bí pé, ah, ibi gangan yẹ kó jẹ́ ẹ̀rí.
Ẹ mọ̀ wípé bó ṣe rí yẹn, àwọn oníròyìn lọ́pọ̀ ìgbà àti ẹ̀yin tẹ́ ní ẹ̀ka mídíà, lọ́pọ̀ ìgbà àwọn nǹkan tí wọ́n máa ń gbé jáde àti ìròyìn tó tẹ̀lé àwọn fọ́nrán tó ń gbé jáde, lọ́pọ̀ ìgbà ó lè má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ọlọ́pàá sì ń ṣiṣẹ́ tiẹ̀ lọ lórí irú àdúgbò bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kọ́lọ́pàá sọ pé òun ò fẹ́ kí wọ́n kọ́ tí record ẹ̀, ṣùgbọ́n kò sí òfin tó gbé agbára lé ọlọ́pàá lọ́wọ́ láti má fàyè gba oníròyìn tó bá fẹ́ ṣiṣẹ́ tiẹ̀, ẹ̀fọ́ òun dẹ́fọ̀ láwo. Ṣùgbọ́n tá a bá dẹ̀ ti ríru ìgbà tán ṣe rú eléyìí, ó yẹ kó gbógun ta. Ó fẹ́ dàbí ẹni pé a kì í lo agbára mídíà yẹn náà gbà mí, tàbí kó ẹ pà ń ṣàṣìlò ẹ̀. Oníròyìn lè la ó lẹ́tọ̀ọ́ láti fídíò orú nǹkan bẹ́ẹ̀.
Ìgbà wo ni oníròyìn lè ṣe agbára yẹn lò nírú ipò bẹ́ẹ̀?
Ẹ mọ̀ pé fàpẹẹrẹ, mi mọ̀ bóyá ẹ rí fọ́nrán kan tó níròyìn kan tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún arákùnrin kan, bóyá Èkìtì àbí Oǹdó, tó pariwo ìjàpá mẹ́ta orí èèyàn àbí nǹkan kan. Ẹ rántí?
Nípa ọmọkùnrin kan tí wọ́n ní ó ṣe yahoo
Nípa ọmọkùnrin kan tó dẹ̀ jẹ́ pé bóyá kò tó bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé táwọn oníròyìn gbà mí, tá a bá rí nǹkan kan, ìròyìn tá a máa kọ́lé lórí gbà mí, ó lè má jẹ́ ìròyìn òdodo. Ìdí nìyí lẹ máa fi rí ọ̀pọ̀ ẹlòmíì tó máa ní nǹkan tó kàn pa òun yóò dá, òun máa gbé ilé iṣẹ́ ìròyìn kan lọ ilé ẹjọ́. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So nǹkan tí mo rò pé ó lè ṣẹlẹ̀ nìyẹn tá a bá ní àwọn oníròyìn wọ́n ṣe àṣìlò agbára wọn, tó bá ṣe àṣìlò àmúlò agbára yẹn.
Agbára yẹn. Ó dà, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títa òjókòó. Ẹ jẹ́ ká padà sínú ọ̀rọ̀ ti Mohbad. Mohbad, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọ́n sáré pé àti là àti jẹ́yàn láwùjọ, pé káwọn wo gbogbo ọ̀nà táwọn lè gbà ṣe. Ẹ ti sọ́nú àlàyé yín pé kí wọ́n máa ní sùúrù, kí wọ́n sì máa tiraka tiwọn títí dìgbà tí wọ́n á fi tayọ. Pẹ̀lú gbogbo eléyìí náà, ǹjẹ́ a lè sọ pé ìjọba náà ní ẹ̀bi nínú ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí?
Lójú èmi, ìjọba àwọn gangan gangan ni wọ́n lẹ́bi tó pọ̀ jù. Torí tí ẹja bá máa bàjẹ́, àtorí ló ti máa ń bàjẹ́. Ìgbà míì wọ́n á ní amúkùn ẹrù ẹ wọ́, òkè lókè. Tẹ́ ẹ bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó fẹ́ dàbí ẹni pé Nàìjíríà kejì òun níbi tá à ń pè ní United Kingdom yẹn sí. Gbogbo àwọn ọ̀dọ́ wa ń sá lọ ni. Torí wọn ò rí nǹkan tó dàbí ẹni pé ó yàtọ̀ nínú nǹkan táwọn olóṣèlú wa ṣe. Wọn ò rí bẹ́ẹ̀ ni pé Nàìjíríà yìí ó lè dáa, torí wọn ò ní ìfọkànsìn nínú báwọn olóṣèlú wa bọ́n ṣe ń ṣèjọba. Torí pé a ní ẹ̀ka tá à ń pè ní youth, Ministry of Youth, bóyá nípínlẹ̀ ní àbíjọba àpapọ̀. Irú iṣẹ́ wo ló ń ṣe? Èèyàn tí ò bá níṣẹ́ lọ́wọ́, ọ̀dọ́ tí ò níṣẹ́, tí míì tó lọ sílé ẹ̀kọ́ tó kàwé tí ò ríṣẹ́ ṣe, báwo ni wàá ṣe ṣe tẹ máa ní àní rí ọmọ ta? Ọmọ ta máa pọ̀. Torí pé ìjọba ló yẹ kó wáṣẹ́. Fàpẹẹrẹ, tá a bá yanjú ìṣòro iná lórílẹ̀‐èdè, mo fẹ́ fi dá wa lójú pé a rí ọ̀rọ̀ iná yanjú, iná nìkan, pé iná mọ̀nàmọ́ná tó mú wá yìí o, ìṣe ló permanent o. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló máa pèsè fáwọn èèyàn. Tí ò bá síná, tẹ́ ẹ bá ní ẹ lọ ra diesel àbí petrol sí, irú okòwò wo lẹ fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa fẹ́ dàbí ẹni pé èèyàn máa jèrè? Ó máa lè. Àwọn ìjọba wa púpọ̀ lọ́wọ́ wọn, díẹ̀ lọ́wọ́ àwa ọ̀dọ́ ni o.
Ó dà, Barrister Káyọ̀dé Akínṣọlá lẹ́ ń gbóhùn lẹ́nu wọn tẹ̀sí tó ń wò wọ́n látàárọ̀. Mo wá ní ìbéèrè kan sí i kó tó di pé a máa tó yọ̀ǹda yín. Ìbéèrè yẹn ni wípé irú èèyàn wo ló yẹ kéèyàn ó tó, tàbí irú ipò ló yẹ kéèyàn ó wà kó tó di pé èèyàn á ní agbẹjọ́rò tí ó wà fún láti lè má jẹ́ kó máa jẹ̀yà gbé?
Ẹ ṣé olóòtú. Ṣé rí, nǹkan kan wà tí a máa ń pè ní business vision. Pé irú iṣẹ́ tí mò ń ṣe yìí o, kí ni ìran tí mo ní fún?
Ìwọ tó o bá ti ń ba dídì pé àwọn èèyàn ti ń mọ̀ ẹ́, ó ti ń di gbajúgbajà díẹ̀, tàbí ẹni pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe lálàyé, pé iṣẹ́ tí mo yàn láàyò rèé o, tó bá jẹ́ iṣẹ́ orin kíkọ fàpẹẹrẹ ló yàn láàyò, o nílò agbẹjọ́rò. O nílò agbẹjọ́rò. Ìjà tó máa ń ṣẹlẹ̀ láàárín bóyá wọ́n sign ẹ fún record label ni o, bóyá oríṣiríṣi. Téèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní ga díẹ̀, tàbí tó bá wo irú òwò tó ń ṣe àbí iṣẹ́ tó ń ṣe, tó o bá mọ̀ pé aáwọ̀ lè ṣẹlẹ̀ nínú ẹ̀, o nílò agbẹjọ́rò.
O nílò agbẹjọ́rò.
O nílò agbẹjọ́rò. Tó bá dàbẹ́ ní pé o lówó láti wá agbẹjọ́rò, o lè ná agbẹjọ́rò lọ́rẹ̀ẹ́. Tó o bá ní wọn lọ́rẹ̀ẹ́, ọ̀rọ̀ owó tiẹ̀ tí ní débẹ̀, wọ́n á ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún ẹ. Wọ́n á fún ẹ ní àmọ̀ràn.
Fún àpẹẹrẹ, ìjọ kan tí mo pè yín tí mo béèrè àmọ̀ràn, ó tó yẹ méjì bẹ́yẹn.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá ti ní wọn lọ́rẹ̀ẹ́, tàbí ẹni pé o gbà wọ́n gẹ́gẹ́ bí agbẹjọ́rò tó lè máa sanwó fún wọn. Mo rò bẹ́ẹ̀ ni pé àsìkò yìí ló yẹ kéèyàn ní agbẹjọ́rò.
Ó dà, ẹ wá bá wa fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, kẹ́ sì dárúkọ yín, ká máa yọ̀ǹda yín.
Orúkọ mi ni Dókítà Káyọ̀dé Akínṣọlá, mo sì jẹ́ agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ àmọ̀ràn mi ní pàtàkì sí àwọn ọ̀dọ́ wa, òun ni wípé ẹ má jẹ́ ká sinmi o. Ẹ jẹ́ kí a sì máa tẹ̀síwájú nínú akitiyan wa lórí ikú Mohbad. Ká rí pé atẹ́ńpẹ́lẹ́ débi pé a rí òkodoro ọ̀rọ̀. Ẹ má jẹ́ ká sinmi. Mo sì ń dá yín lójú pé a máa rí nǹkan tá à ń pè ní ìdájọ́. Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Ó dìgbà kan náà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Èmi ti gbéra on God. Ah, mo tún rántí Mohbad. Ọ̀rọ̀ Mohbad ń gbòòrò lọ́tùn lósì. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Òun làwọn èèyàn fi ń sọ pé justice fún. Ìyẹn ni pé ìdájọ́ òdodo. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ tún ti ń wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ẹ share ẹ̀ fẹ́lòmíì o. Pẹ̀lú mi, a tún ti wà ń gbòòrò láti tún gbọ́ ìyàwó ní ọ̀rọ̀ Mohbad ló kọ sáwọn èèyàn gan. Ẹ bá ń dárúkọ yín fáwọn tó ń wò yín.
Orúkọ mi ni Adéọlá Dínà.
Tọ́, ibi ọ̀rọ̀ dé dúró báyìí, ọ̀rọ̀ Mohbad, mo mọ̀ pé ìgbà tẹ́yìn náà máa gbọ́ ń pẹ́, ó máa ká yín lára. Báwo lẹ ṣe kọ́kọ́ mọ̀ gan?
Actually mi ò mọ̀.
Ok, ẹ mọ̀ tẹ́lẹ̀.
Mi ò mọ̀ rárá.
Ẹ sì gbórin ẹ̀ rí.
Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀, mo ní ta ló ń jẹ́ Mohbad? Làbúrò mi kan ta mí lólobó ló ní, "À, ṣé mi ò mọ orin Kò Pọ̀kẹ́ àti Èmi Ti Gbéra on God?" Mo ní, "Àh, ṣé òun ló kọ ni?" Wọ́n ní, "Ẹ̀, ah, kí ló wá dẹ̀ dé? Ọmọ 27 years, báwo ló dẹ̀ ṣe di gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn?" Kò dẹ̀ wá yé mi. Ṣùgbọ́n nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ awuyewuye oríṣìíríṣìí tí mo dẹ̀ ń rí videos lọ́tùn lósì, ló ṣe wá ń yà mí lẹ́nu pé ṣé orin ni àwọn ọmọ yìí ń kọ? Àbí nǹkan míì wà nídìí orin tó ń kọ yìí? Ìyẹn gan-an ló kọ mí lómi nínú gbogbo ẹ̀.
Ṣé ẹ̀yin ti rí àwọn àpéjọpọ̀ wọn rí? Bóyá tí nǹkan míì wà lọ́dọ̀ wọn, bóyá láàárín wọn, so mo fẹ́ kí ẹ sọ.
Mi ì rí wọn rí. And again, this particular guy, mi ò rò bí mo rí kó ṣe any live show rí. Because àwọn kọ̀ọ̀kan tí máa ń rí, tí máa ń gbọ́, tí máa ń wò lórí àwọn videos kéékèèké tá a máa ń wò yẹn, mi ì rí rí. But nígbà tí wọ́n wá gbé jáde tán ní ó kú. Ìbéèrè kan tèmi wá ń béèrè ni pé, ṣé ó ti sick tẹ́lẹ̀ ni? Àbí bóyá gbogbo nǹkan tó máa ń fà yẹn ló ṣe ikú pa? But ìgbà tá a dẹ̀ mọ òkodoro ẹ̀, tó bá jẹ́ ẹni tó jẹ́ pé mi máa ń follow, tí mo máa ń wò dáadáa, tí mo mọ̀ dáadáa ni, bóyá mo lè ní idea nǹkan tó pọ̀ ńbẹ.
Idea tó pọ̀ dáadáa
But gbọ́ eléyìí, gbọ́ eléyìí, ká jọ pọ̀ yẹn kò ṣe kíní Fèmí. So èmi kàn feel pé gbogbo àárín yẹn, bẹ́ ṣe ń sọ náà, justice for Mohbad, tó bá lè ṣe fún, á dáa.
Ó dáa. Béèyàn bá wá ń sọ pé justice for Mohbad, justice for Mohbad, ó yẹ kéèyàn mọ kí ni àwọn nǹkan tó fà á táwọn èèyàn fẹ́ fi máa pè fún justice, because èèyàn kan lè dédé máa pè fún justice fún èèyàn kan pé ó yá. Àwọn kan ní ọ̀nà tó gbà kú gẹ́gẹ́ bí tí gbogbo wa náà ti ń gbọ́ wípé ó lọ́wọ́ nù. Torí kó tó kú, nínú àwọn orin ẹni, nínú àwọn ọ̀rọ̀ ẹni, nínú petition tó ti kọ lọ sí ilé iṣẹ́ ọlọ́pàá ni ó ti sọ pé àwọn kan dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ òun. Àwọn tó sì ń dárúkọ ní Naira Marley. Pẹ̀lú ìyẹn ńkọ́, àwọn dẹ̀ ló sign ẹ̀ sínú Marlians record wọn. Ìyẹn ńkọ́, tẹ́ bá ti bẹ̀ yẹn wò.
Tí máa tún wá ti bẹ̀ yẹn wò, màá wò pé Yorùbá máa sọ pé olè ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Àwọn tó ń pariwo justice for Mohbad, lára wọn náà máa mọ irú ikú tó pa. Ṣó ti yé yín? Lára wọn, wọ́n á mọ̀ pé irú ikú tó pa rè. And problem kan náà tún wà láàárín àwọn èèyàn. Àwọn èèyàn kan máa ń gbọ́ beat ni. Lyrics matter gan. Gbogbo àwọn ohun tọ́mọ yẹn ti ń pè síta, Tó rọra ń sọ, ó ń sọ, ó ń gbé ẹ̀hónú ẹ̀ jáde, but àwọn èèyàn ò gbọ́.
Àwọn ọ̀rọ̀ tó rán sọ.
Beat tó ń lọ lẹ́yìn ẹ̀ àti ijó tó ń fẹ́ jó, òun nìkan ló rí.
Àti ijó tó fẹ́ jó.
Ọmọ yẹn ti ń sọ ti pẹ́. Mo wo fídíò kan of recent láìpẹ́ yìí, níbi tí Mohbad ti ń bá ẹnìkan jó bí radio producer àbí radio presenter. Shadow radio presenter yẹn yọ, but shadow ọmọ tó à ń pè ní Mohbad yóò yọ. Àbí? Ó kọni lóminú because àwọn irú nǹkan, àwọn nǹkan kan bẹ́ẹ̀ ló yẹ kí èèyàn náà tún máa wò. Àwọn tó ń sọ pé justice for Mohbad, àwọn tó jọ ń rìn, ẹni tó ń bá yàn rìn náà ó lè ṣekú pa ni. Tá bá sọ pé náírà ni, tá bá sọ pé ẹni tó súnmọ́ ni ni, kò lè yé wa. Ọlọ́run nìkan lórí gbogbo nǹkan tó pamọ́.
Lórí gbogbo nǹkan tó pamọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, gbogbo ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, kò sí báwọn èèyàn ṣe sọ lọ tó, tán bá sọ lọ sàá sọ́tún, wọ́n á tún sọ lọ sàá sósì. Ìgbẹ̀yìngbẹ̀yìn, wọ́n á ní àwọn òbí Mohbad gan, wọ́n ṣekú díẹ̀ káàtó, pé wọ́n ti kùnà gẹ́gẹ́ bí òbí. Pẹ̀lú àwọn, ṣé ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí òbí ẹ̀ náà sọ, ìyẹn bàbá ẹ̀ àti ìyá ẹ̀ náà?
Mi really gbọ́ much.
Ok, ṣùgbọ́n ẹ gbọ́ díẹ̀.
Díẹ̀ tí mo gbọ́, ó dùn mí pé àwa òbí ń gbà mí, a kì í ní ìfura.
A kì í ní ìfura.
Nǹkan tó òyìnbó ń pè ní sensitivity. Ṣé ẹ rí, èèyàn ò lówó lọ́wọ́, kò mean pé èèyàn ò lẹ́jẹ̀ lọ́rùn o. Ẹ̀jẹ̀ ló ń ràn ní gbogbo ara wa báyìí. Nígbà tí ọmọ mi bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, màá béèrè lọ́wọ́ ẹ irú ìgbésẹ̀ wo ló fẹ́ gbé. O ò lè kàn lọ síbí kan ká má rí ipa ẹ̀ lára ẹ. Bí mo ṣe rí ẹ lákọ̀ọ̀kọ́, tí n bá rí ẹ nígbà kejì tí mo rí pé ìyàtọ̀ wà ní sí burúkú, àà, màá tọpinpin ẹ̀. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ní wòlíì ni bàbá ẹ̀.
Bàbá ẹ̀.
Wọ́n níbi tí gbanigbani wà, ní túnitúni wà. Tí èèyàn bá jẹ́ òbí, Ẹ ṣe.
Ibi tí denideni wà ní túnitúni wà.
Tí èèyàn bá jẹ́ òbí, ó yẹ kó máa ní ìfura. Ká àdúrà yẹn náà máa pọ̀. Ẹlòmíì, ibi tó ti ń gba àdúrà tiẹ̀, ó yàtọ̀ sí ibi tẹ́lòmíì tí ń gba àdúrà tiẹ̀. Ó ti yé yín nǹkan tí mò ń sọ. Tẹ́lòmíì bá jókòó sórí awọ nítorí ọmọ, ó mọ ohun tó ń ṣe.
Ó mọ ohun tó ń ṣe.
Èmi feel pé, mi ì fi bú bàbá yẹn o, but mi feel pé bóyá wọ́n ti dẹrálẹ̀ jù.
Ṣùgbọ́n bàbá yìí, àwọn èèyàn kan ní pé tí bàbá fẹ́ jẹ, òun ni ò jẹ́ kí bàbá ó gbọ́n.
Rárá.
Wọ́n á ṣàlàyé torí mo béèrè, ìgbà tán sọ, mo níbi báwo, wọ́n á ṣàlàyé. Wọ́n ní bàbá yìí, wọ́n lọ́mọ ẹ̀ tí wá ń bá pé àwọn kan máa ń lé òun kiri, àwọn kan máa ń lé òun kiri, àwọn báyìí báyìí báyìí, àwọn báyìí báyìí báyìí, àwọn báyìí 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 ló ń lé òun kiri. Wọ́n ní kò torí ẹ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Torí lẹ́yìn ìgbà tó kú, ohun tí bàbá yìí ń sọ nínú fídíò kan tá a rí, tá a wò ní wípé ọmọ òun tó ń bá sọ pé kò, tó ń bá fẹ́ sọ fún wọn pé ó máa yà wọ́n lẹ́nu pé kò fún un ní ₦500,000 rí. Ó ní ẹ, kíní kan, igbá kan, àwọn èèyàn ní ṣé owó yẹn gangan ló yẹ kó jàrábà bàbá yìí? Àti pé tí bàbá yìí fún rẹ̀ gan, tí ì bá ṣe pé bóyá àwọn ará bí yìí tó ń dọdẹ ọmọ ẹ̀ tí ń fún ní tọ́rọ́ kọ́bọ̀ kan, kò yẹ kó sáré gbé ọmọ náà sin bó ṣe ṣe. Ó yẹ kán gbé ìgbésẹ̀ wádìí náà lórí ẹ̀ kó tó di pé báyìí àwọn ọlọ́pàá ti gbé bàbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti kó gbogbo wọn pé fún ìwádìí. Ṣùgbọ́n èrò wo lẹ̀yin ní sí?
Ah, nítòótọ́ o, nítòótọ́ o, wọ́n máa ń sọ wípé tí èèyàn ò bá ní owó, ó máa ń ṣìwàwù. Tí èèyàn bá tún ní owó náà, ó tún máa ń ṣìwàwù. A lè sọ wípé torí ọmọ ti bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú nǹkan kan, ká wá máa wá fame fún un, ká wá panu mọ́ ní gbogbo ariwo tọmọ yẹn ń pa. Ọmọ kékeré tó ń fa aṣọ bàbá ẹ̀, "Daddy, daddy, daddy," tó ó ní ohun tó fẹ́ sọ, tó bá ń lu irin lójú kan báyìí, ó ní nǹkan tó ń wá láti sọ. Ìbá tí ẹ ti farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Àwọn wo ló ń lépa ẹ̀? Ó bá jẹ́ pé ṣe ló ń wọnú yàrá, tó ń di Ọlọ́run, tó ń sìn mú gidi, tó ń gbàdúrà, gbogbo àwọn nǹkan báyìí kò ní máa ṣẹ̀ṣẹ̀, a ṣẹ̀ṣẹ̀ ní máa sọ pé, à, báyìí ló ṣe yẹ kán ṣe, báyìí ni ò ṣe yẹ kán ṣe. Mo dẹ̀ tún wá gbọ́ pé ọmọ yẹn kì í ṣe Mùsùlùmí. Èyí tó ń fi tètè sin. Nǹkan tó pamọ́, wọ́n kàn sọ Ọlọ́run.
Ó dáa, ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé. Ó dáa, ẹ jẹ́ ká wá mú wá láti bí, gẹ́gẹ́ bí òbí, ẹ máa fún àwọn òbí lámọ̀ràn lórí ọ̀rọ̀ ọmọ. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó fẹ́ dìràwọ̀, tó fẹ́ di ìlú mọ̀ọ́ká, tó náà fẹ́ rí ṣe láyé, tó náà fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan pàápàá ní agbọn ti ọ̀rọ̀ àwọn olórin, àmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn?
Gẹ́gẹ́ bí òbí, èmi á gba àwọn òbí nímọ̀ràn, especially àwọn ọmọ tó jẹ́ pé, àwọn òbí tó jẹ́ pé wọ́n ní ọmọ tó wà creative, bóyá tó ń like àti máa kọrin àbí tó ń like àti máa ṣiṣẹ́ ọwọ́. Ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, ó máa ń da kí òbí mọ̀. Ọ̀rẹ́ tí wọ́n ń kó, ó máa ń da kí òbí mọ̀. Tí ọmọ bá máa kúrò ní àkàtà ìyá àti bàbá ẹ̀ tó lóun fẹ́ lọ síbí kan láti lọ máa ṣiṣẹ́ àbí láti lọ máa kọ orin, kí òbí náà tọpinpin kó dé bẹ̀, kó rí àwọn tó ń ṣe, kó mọ nǹkan tó ń ṣe. Mo ní àwọn ọmọ kan tó jẹ́ pé wọ́n like àti máa kọrin. Àwọn tó máa ń produce wọn, wọ́n máa sọ fún wọn pé wọ́n á máa ju nǹkan sómi fún wọn tó máa jẹ́ kó máa lágbára, wọ́n á máa fa nǹkan. Èmi á máa pe àwọn ọmọ yẹn pé wọ́n ń ṣe ọmọ mi o, but màá máa sọ fún wọn pé, "À, nǹkan tí ẹ fẹ́ ṣe kò tọ̀nà o. Tó bá lò léèní, tó ò rí lò lọ́la, ṣé o feel pé nǹkan kan máa ṣẹlẹ̀?" Ìyẹn wà níbẹ̀. Ká wa òbí ká tún wá ní ìfura. Wọ́n ní ìfura ni kí ni? Ògùn àgbà.
Lògùn àgbà.
Ká máa ní ìfura. Àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ pé tí èèyàn bá wà ní sàkání èèyàn, ara èèyàn á gbéra. Ìgbà mí ara èèyàn á kàn tutù. Olúwa á dẹ̀ máa ní láti máa mọ àwọn ọmọ yẹn, kó dẹ̀ máa fún wọn ní àwọn advice pé, "À, báyìí ló ṣe yẹ kí ẹ ṣe ṣe o. Irú ọ̀nà báyìí wà tẹ lè tọ́ o. Ọ̀nà báyìí wà náà tẹ lè tọ́ o tó máa dá o." Ìyẹn síbẹ̀. Sí ìbéèrè kejì, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́.
Àwọn òbí. Àwọn ọ̀dọ́, àwọn ó pàkó àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀.
Ẹ̀hẹn. Tó jẹ́ pé wọ́n like fame. Fame tá ń sọ̀rọ̀ yìí, owó ò bá wà. Owó ò bá wà. Ṣé rí ẹni tó bá lè handle fame, fame yẹn kò sọ pé kí èèyàn dàgbà jù, kò sọ pé kí èèyàn má dàgbà jù. Ẹni tí ò bá tí rìn ní ibi kan kò tí ì lè mọ bí fame ṣe rí. Nínú ìrìnàjò àwọn tó ń ṣeré, àwọn eré orí ìtàgé, àwọn eléré orí, tẹ ní olórin.
Tíátà,
Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà, ó jẹjẹ lọ o. And so many things tó máa ń rí. Gbogbo àwọn ń he wọ́n níbí, wọ́n ń pè wọ́n lọ́hùn yẹn. Ẹni tó súnmọ́ wọn gan, ó ń ṣe kú pa wọ́n. Ká má ì tí wá sọ pé ẹni tó ń bímọ. Ṣé ẹ mọ̀ pé fame yóò dàbí pé kí èèyàn gbé èèyàn láti level kan báyìí, kó gbé èèyàn lọ sí level mi tí èèyàn ò kàn mọ̀. Within few seconds ló ṣe máa rí. Á dàbí ẹni pé apá èèyàn bó ṣe rí rè. Gbogbo bá dẹ̀ yà ṣe lápá èèyàn dẹ̀ máa rí báyìí. A wà pé, "À, ṣé èmi náà sá rè?"
Ṣé èmi náà?
Làwọn èèyàn ń wárìrì fún. Ìgbéraga wọlé. Bí ó ṣe yẹ kó bá èèyàn sọ̀rọ̀, á wọlé.
Bẹ̀rẹ̀ sí wọlé.
A ti ṣe tán kó tó mọ̀ pé and ayé social media tá dẹ̀ wà yìí, kì í gbàgbé. Ayé social media ò kí ń gbàgbé. Ohun tí èèyàn bá ṣe lénìí, in another 20 years, tó bá máa gbé jáde, wọ́n á gbé jáde. Àwọn kan wà tó jẹ́ pé nǹkan tá ń sọ yìí gan, wọ́n á tún record ẹ̀. Wọ́n á gbé jáde nígbà ó bá máa yá pé, "Ah, lágbájá báyìí, atọ́kùn báyìí, ó ṣe irú nǹkan báyìí." So kí èèyàn máa mọ̀ pé fame ń ṣe nǹkan tí èèyàn kan lè sọ pé èèyàn kan fẹ́ dìde gbìm kó ṣe. Bẹ́ẹ̀ ni. Torí èmi ti ní experience kan rí tó jẹ́ pé nígbà tí èmi gan gbàdúrà pé kí èmi gan ní fame nínú theater, ẹ̀mí mímọ́ sọ mo gbọ́ ni, kì í ṣe pé wọ́n sọ fún mi. Ó ní tí n bá fún ẹ ní fame yẹn, ǹjẹ́ ìwọ lè handle ẹ̀? Ní tòótọ́, mo sinmi ẹ̀dọ̀ o. Torí mo wò pé ní tòótọ́ nígbà tí agbára yìí bá dé, ǹjẹ́ mo ti ẹ̀ lè handle ẹ̀? Because oríṣiríṣi atẹ́gùn ló máa máa fẹ́. K'Ọlọ́run ṣá ṣàánú wa.
K'Ọlọ́run ṣàánú wa. Tọ́, ó dáa, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Adeola Dina lórúkọ mi.
Tọ́, ẹ ṣeun o. Ó yẹ ẹ share fídíò yìí dáadáa, ẹ fẹ́ lòmíì káwọn náà lè kẹ́kọ̀ọ́ láti ibẹ̀, ká sì máa pè fún ìdájọ́ òdodo, justice fún Mohbad. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ah, ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.